Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Òwe tí mo tún fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni òwe tó máa ń sọ pé ibi tí orí bá dání sí là ń gbé. Ibi tí orí bá dání sí là ń gbé, kì í ṣe gbogbo ìgbà. Àwọn ibi kan wà tó orí máa dá wa sí, ìnira ló máa jẹ́, kò yẹ ká gbé bẹ́ẹ̀. Àwọn ibi kan wà tí orí máa dáyàn sí, ìbànújẹ́ ló máa jẹ́, kò yẹ ká gbé bẹ́ẹ̀. Ó yẹ ká gbé ibi tó yẹ pé inú wa máa dùn, a máa ní ìfọ̀kànbalẹ̀ ọkàn, a dẹ̀ máa ní ìtẹ́lọ́rùn, a máa máa ṣiṣẹ́. But Ọlọ́run má jẹ́ kó rí dá wa síbi ìyà o. Ìyà ń ṣomi ọbẹ̀ o. Ọlọ́run má jẹ́ ká jìyà láyé wa. Sometimes orí lè dáyàn sí bí kan tí kò da, but you aspire láti fi bẹ̀ sílẹ̀. Ibi tó bá tutù mínímíní, ta ní ìfọ̀kànbalẹ̀ ọkàn, torí bá dá wa síbẹ̀, à gbé bẹ̀. But gbá lónìí, gbá lọ́la, kí èèyàn lọ fọ́kọ tó jẹ́ pé ó máa fi èèyàn ṣe punching bag ni. Ha! Ibi tó rí dání sí kọ́ nìyẹn o. Bọ́lọ́run bá tẹ̀, tó rí bá tẹ̀ dáyàn síbẹ̀, èèyàn kì í ṣe dandan kí èèyàn gbé bẹ̀. There is a lot of things tó lè ṣe. You can work on the marriage, you can work on the relationship. But tó bá ṣe é ṣe, ni ó máa fi bẹ̀ sílẹ̀ ni. Ọlọ́run má pé kó gbókùú wa kúrò nínú relationship ńgbà mí. Because àìmọye tó ti pàdánù ẹ̀mí wọn torí bí òwe tó máa ń sọ fún wọn pé ibi tó rí dáyàn sí nìyàn máa gbé. Ìyà ò dá láyé yìí o. Ìyà máa ń jẹ́ kí èèyàn darúgbó. Ìyà ó máa ń pààyàn. You will be stressed. High blood pressure máa lọ sókè, heart rate máa lọ sókè, blood sugar máa lọ sókè. Ọkàn ò ní balẹ̀. Wà á kó àyà sókè, especially if you are in a wrong relationship. Inú ò ní dùn látàárọ̀ dalẹ́ rí. Àwọn kan dẹ̀ sì wà nínú relationship yẹn. Fear of the unknown kò lè jẹ́ kó fi bẹ̀ sílẹ̀. Then pẹ̀lú gbogbo àwọn òwe ìranù tó máa máa pa fún èèyàn. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni, ibi tó rí dání sí là ń gbé. Àwọn kẹ̀ tó rí bá dá wọn síbẹ̀, they will fight. Wọ́n máa advice ẹ pé ibi tó rí dáyàn sí nìyàn ń gbé. Ọlọ́run má yẹ ká ní orí burúkú tó máa dá wa síbi ìyà, tá máa máa gbé bí ìyà. Tọkàn wa ò ní balẹ̀, tínú wa ò ní dùn, tá ní lè jẹun. Bí ẹlòmíì á rí oúnjẹ báyìí, ìbànújẹ́ ò ní lè jẹ́ kó jẹ. Ìbànújẹ́ ó dẹ̀ máa ń fa àìsàn síyàn lára ni. You be 40, àwọn èèyàn máa guess pé you are 60 years old. Ìyà máa ń jẹ́ kí èèyàn gbó nígbà míì. Ọlọ́run má mú gbogbo wa o. Orí wa, ẹlẹ́dàá wa kò ní dá wa sí ìdí ìyà, kò ní dá wa síbi ìpọ́njú, kò ní dá wa síbi tó yẹ pé ọkàn wa máa kó sókè torí pé a wà in a relationship. Ó lè jẹ́ marriage, ó lè jẹ́ pé a ṣì ń court èèyàn. Ẹlẹ́dàá wa kò ní dá wa sírú ibẹ̀ yẹn. Ẹlẹ́dàá wa á dá wa síbi tó yẹ pé a máa ní ìfọ̀kànbalẹ̀, inú wa máa dùn. Kì í ṣe pé tọkọ máa wọlé, táyà wa máa kó sókè, tẹ́rù máa máa bà wá, tá ní lè bá sọ̀rọ̀. Ọlọ́run ọba kò ní dá wa síbi tó yẹ pé ọkọ máa máa fi wá ṣe punching bag lójoojúmọ́. Á sọ̀rọ̀ ẹ̀ di Tyson sílé. Àwa náà, we work on ourselves, we won't relax jù. Bí obìnrin míì, ó ti rẹra ẹ̀ sílẹ̀ tó yẹ pé kò ní self esteem mọ́. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, ọkọ ló máa máa gbójú sí pé kọ́kọ́ òun ṣe lé fún òun, kọ́kọ́ òun ṣe tòun fún òun. Kò lè dá nìkan sanwó ilé, kò lè dá nìkan sanwó school àwọn ọmọ ẹ̀, kò lè dá nìkan ra oúnjẹ sílé. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, torí bá dá wọn síbi ìyà, wọ́n máa jókòó síbẹ̀ ni o. Pé wọ́n ò ní alternative. The fear of the unknown ló máa jẹ́ kó jókòó síbẹ̀, wọ́n máa stay put ni. Bẹ̀rù wọn máa bà wọ́n. But ìwọ tó kàwé, tó níṣẹ́ tó dáa, kì í ṣe pé mo ní kí o má respect spouse ẹ o, but Torí bá gbéyàn lọ síbi ìyà, sometimes you have the right to say no. Enough is enough. Kí èèyàn dẹ̀ fi ibẹ̀ sílẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa, Ọlọ́run ò ní ṣe wá lóníyà. Ibi tó rí bá dá wa sí là ń gbé. Ó depend lé pé a ní ayọ̀ níbẹ̀. A ń sunkún lójoojúmọ́. Ìbànújẹ́ ò dé bá wa. Ọkọ wa ó respect wa, aya wa ó respect wa, àwa náà dẹ̀ respect wọn. Tó bá sọ pé ibi tó rí dáyàn sí nìyàn gbé ń gbà yẹn, ó dáa. Kì í ṣe pé kó rí dáyàn sí ibi ìyà, kó wá ní kó láti máa gbé bí ìyà. Ọlọ́run ò ní pe tiẹ̀ níyà, kò ní pe tèmi níyà o. Ọlọ́run ò dẹ̀ ní mú wa, kò ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, ire o.